Fún oore ọ̀fẹ́. Jésù ṣeun fún ọwọ́ agbára rẹ̀. Lord, we thank you, Lord, for your grace, of your mercy. Olúwa, dúpẹ́ fún ọwọ́ àánú ìwọ Jésù lórí ayé wa. Olúwa, dúpẹ́ fún ọwọ́ àánú ìwọ Jésù lórí ilé wa. Olúwa, dúpẹ́ fún ọwọ́ Jésù ní gbogbo ọ̀nà. Ìwọ Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Ọlọ́run á gbé ọ ga fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún àǹfààní ńlá tá a rí gbà yìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ ńlá yìí. Jésù mà ṣe o. Ìwọ tó pọ̀ nípa ti agbára ńlá. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ la yìn lógo. Jésù, ìwọ la gbéga. Fẹ́ ìwọ la yìn. Ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe. Ẹ̀mọ́, ìwọ la yìn fún iṣẹ́ ìyanu rẹ. Ìwọ la yìn fún iṣẹ́ agbára rẹ. Ìwọ la yìn fún iṣẹ́ ògo rẹ. Ẹni mọ Ísírẹ́lì, gbọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, ó yá gbà yìn. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, a yìn lógo. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ la gbéga. Jésù, a yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́, gbà yìn. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa àti agbára yìí. Jésù, ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ. Ìwọ la yìn lógo fún ẹwà rẹ lórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìn fún ògo ìwọ Ọlọ́run nínú ayé wa. Bàbá, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, bàbá. Gba ọpẹ́. Olúwa gbà yìn. Ìwọ Jésù la tọ̀ wá, ìwọ la fẹ́ rí. Jésù, nawọ́ agbára rẹ. Jẹ́ á rí ọ nínú ògo àti ẹwà rẹ. Jẹ́ á rí ọ nínú ìbùkún ìwọ Jésù. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to begin to thank God for the grace that we have received from the Lord. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ èyí tó pa wá mọ́. Oore ọ̀fẹ́ tá a rí gbà. Èyí tó dá wa sí. Èyí tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ní oore ọ̀fẹ́ yìí la fi ń mí. Ní oore ọ̀fẹ́ yìí la fi ń ṣakọ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìgbàlà yìí. Èyí tó mú ìgbàlà wá fún ayé wa sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to begin to thank the Lord for this grace that we have received from Him. Fún oore ọ̀fẹ́ èyí tá a fi rí gbà lọ́wọ́ Ọlọ́run yìí. Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Let's begin to appreciate Him. Let's begin to honor Him. Let's give that honor to the Lord. Let's give that praise to the King. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Ọba tó dá wa sí, tó pa wá mọ́. Ọba tí òjò ojú tì wá. Ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí níwájú Olúwa. Let's begin to appreciate the Lord for this grace that we have received from Him. Oore ọ̀fẹ́ ńlá yìí, èyí tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo, èyí tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ Jésù yìí, oore ọ̀fẹ́ ìgbàlà yìí, oore ọ̀fẹ́ ọ̀tun yìí. Let's begin to appreciate God for that grace of Him in our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà níwájú Olúwa. Let's thank Him for that grace. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tó wáyé wa rí. Oore ọ̀fẹ́ tí òjò bàjẹ́. Oore ọ̀fẹ́ tí òjò dàrú. Oore ọ̀fẹ́ tí ò jẹ́ kí ayé kó yí gbogbo ètò Ọlọ́run dànù lórí ayé wa. Let's begin to appreciate Him. Let's thank Him. Let's thank Him. Let's thank Him. Let's thank Him. Let's appreciate Him. Let's appreciate Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run. Let's thank Him for that grace. Olúwa, yìn ọ́ fún oore ọ̀fẹ́.
Olúwa gbé ọ ga fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa. Èyí láti wà lára àwọn alààyè. Oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Èyí láti kó wa yọ. Olùgbàlà, ó mà ṣeun fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú rẹ̀, fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà, èyí tó sọ wá di ọmọ, èyí tó sọ wá, that redeem us, that redeem our life. Let's thank him for that grace of God that we have received. Let's thank him. Yẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà, èyí tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo. Oore ọ̀fẹ́ ni, the grace that was sufficient for us. Oore ọ̀fẹ́ tó wá wá rí, oore ọ̀fẹ́ tó pa wá mọ́, oore ọ̀fẹ́ tó dá wa sí. Let's appreciate him for that grace. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn. Jésù ṣe. Olùgbàlà, ó mà ṣe. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Let's thank him. Ẹni wọn Ísírẹ́lì, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ wà láàyè, oore ọ̀fẹ́ ìpamọ́ lọ́wọ́ ohun gbogbo. Let's thank him. Give the Lord the praise. Appreciate him. Give that honor to whom is due. Ẹ ká fi ọpẹ́ fún ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ọpẹ́ yìí, ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ìyìn yìí, ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó máa ṣe o fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà lọ́wọ́ Jésù, fún oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó máa ṣe o fọwọ́ agbára ìwọ Ọlọ́run. Olùgbàlà, ó máa ṣe o fún oore ọ̀fẹ́ èyí tó fún wa tá a fi wà láàyè. Let's thank him. Let's bless him. Bẹ́ẹ̀ ká ronú jinlẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Olùgbàlà, ó máa ṣe o. Olùgbàlà, ó máa ṣe. Wọ́n tó pọ̀ nípa tá agbára, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, wọ́n ló tó láti gba gbogbo ìyìn, wọ́n ló láti gba gbogbo ògo. Gbogbo ọlá jẹ́ tiwọ Jésù. Gbogbo ìyìn jẹ́ tiẹ̀. Ẹ ká fi fún sẹ́ torí pé òun ló ní. Give it to him because it's worthy to receive it. Ó tó bẹ́ẹ̀ láti gbà á. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láti gbà á. Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo yìí. Olùgbàlà, ló máa ṣeun. Olùgbàlà, ló máa ṣeun fún oore ọ̀fẹ́ yìí, fún oore ọ̀fẹ́ ìpamọ́ yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù, mo fi ìyìn fún ọ. Jésù, mo gbé ọ ga. Jésù, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù, mo dúpẹ́ fún ìpamọ́. Jésù, mo dúpẹ́ fún ààbò tó péye, ààbò rẹ lórí mi, ààbò rẹ lórí ayé àwọn ọmọ gbogbo, ìpamọ́ ìwọ Jésù lórí ayé wa sẹ́. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Jésù ṣe. We thank you, God. We worship you, God. We exalt you. We praise that your name. We lift our voice in praise to you. We lift our voice in honor to your name. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́. Olùgbàlà, mo yìn ọ́ fún àánú. Let's thank him. You can't thank him enough. You can't thank him enough. Jésù ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ lọba. Bàbá, a gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ lọba. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà.
Lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi gbogbo ògo fún Jésù yìí. Olúwo ṣeun o, títóbi rẹ̀ pọ̀. Jésù ṣe o. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́ pósí ó di ìbòjì. Olúwa ṣeun o. Ẹ tún gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Olúwa ẹ tóbi, ẹ tóbi o bàbá, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o sá, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o bàbá, ẹ tóbi. Olúwa, Olúwa, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ bàbá, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o Jésù, ẹ tóbi. Olúwa, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá mi. Abániṣe òde ọ̀run, bàbá ńlá. Adúró tẹ̀lé o tó gbani lọ́wọ́ ìṣòro gbogbo. Akóniyọ lọ́wọ́ yìí. Ọwọ́ ìbànújẹ́, ọwọ́ ikú, Olódùmarè ńlá. Ó ṣé bàbá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Óyá óyá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́. Óyá óyá óyá, ó ṣé Jésù fún oore rẹ. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. N ó yìn ọ́ o bàbá. Torí ilé o, n ó yìn ọ́ o bàbá. Ó ṣé Jésù fún oore rẹ o. Arúgbó ìgbàanì, n ó yìn ọ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́ lọ́wọ́ àṣetì, tó gbà ọ́ lọ́wọ́ àmúbọ́. Fún oore Ọlọ́run lórí ayé ọmọ fẹ́ kó bẹ̀ sí gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ yìí. Pé Jésù ṣe o, Jésù mà ṣe é. Jésù, mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Jésù, mo gbé ọ ga fún ohun tó dáwọ́ nínú ayé mi. Jésù, mo yìn ọ́ fún ohun tó parí nínú ayé àwọn ọmọ mi gbogbo. Somebody lift your voice and just begin to bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí, tó pa ọ́ mọ́.
Lọ́wọ́ ẹni tó kó ọ yọ gbogbo. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Olùgbàlà, ó máa ṣeun. Yìn ọ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, tó pa ọ́ mọ́. Ẹni tí kì í tòògbé nítorí tiẹ̀. Olùgbàlà, ó máa ṣeun nítorí mi. Nítorí ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi. Jésù ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Let us begin to ask the Lord for forgiveness of every sin. What God wants us to do is to agree with Him that that is a sin. Ọlọ́run fẹ́ ká gbà pé ẹ̀ṣẹ̀ ni. And any sin that will not agree with God, that's an act of disobedience to Him. Any sin that will not agree with Him, that's the act of disobedience. But there's a forgiveness for every sin. Once we acknowledge ourselves before the Lord and turn away from it, the Lord is ready to forgive us. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive every sin that may be. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì mí. Olúwa, mo mọra mi, mo ṣẹ̀ sí ọ. I have sinned against you. Mo mọ̀ bẹ́ẹ̀. Let's ask the Lord, Lord, I have sinned against your word. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, bàbá. Mo mọ̀ bẹ́ẹ̀. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kó o sì wẹ̀ mí mọ́ kúrò nínú àìṣedéédé mi gbogbo. Ẹ kó porúkọ Jésù. The Lord Jehovah God to forgive every sin and cleanse us from all our iniquities. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ o. Mo ṣẹ̀ sí ọ, bàbá. I have sinned against you, O God. Olúwa, mo ṣẹ̀ sí ọ. But I come to Calvary. Mo sí Calvary níbi tó ti tẹ̀jẹ̀ lẹ̀ fún ayé mi. Lord, I come to Calvary níbi tó ti san gbèsè fún mi sẹ́. Olúwa, dárí gbogbo àìṣedéédé jì. Begin to ask God to forgive every sin that may be. Begin to tell the Lord, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa, dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi mọ́. Orúkọ Jésù, jẹ́ n rí àánú gbà. Ask the Lord for his mercy. Ẹ ká béèrè fún àánú ńlá yẹn. Jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà lórí ẹ̀ṣẹ̀ gbogbo, lórí ìṣe gbogbo èyí tó lòdì sí ọ̀rọ̀ rẹ. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n rí àánú rẹ gbà. Àánú rẹ kó tọ̀ ayé mi wá. Àánú rẹ kó wá ayé mi rí. Àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún mi. Orúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run alààyè kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Let the mercy of God speak for you. Let the mercy of God speak concerning your life. Àánú Ọlọ́run kó ṣògo lórí iṣẹ́ rẹ gbogbo. Àánú Ọlọ́run kó ṣògo lórí ayé ọmọ rẹ. Àánú Ọlọ́run kó ṣògo lórí ìdáwọ́lé rẹ. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí àánú rẹ ṣògo láàárọ̀ yìí, ní àṣálẹ́ yìí, ní orúkọ Jésù, ní ìrọ̀lẹ́ yìí. Orúkọ Jésù, níbikíbi tó bá wà yẹn, sọ fún Ọlọ́run, àánú Ọlọ́run kó ṣògo. Àánú Ọlọ́run wá ayé mi rí. Let the mercy of God locate me. Àánú Ọlọ́run ra ayé mi padà. Let the mercy of God redeem your life. Àánú Ọlọ́run ra ayé mi padà. Let the mercy of God redeem my life. Àánú rẹ kó ra ayé mi padà. Àánú rẹ kó ra ayé ọmọ mi padà. Àánú rẹ kó ra iṣẹ́ mi padà. Olúwa, fi àánú gbà mí. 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 Jésù, jẹ́ kí àánú rẹ tọ̀ mí wá. Ní kàtólì masai raktalia. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ò bá péjú bí Bátíméù ètò pe àánú fún jẹ́ tó pe àánú wájú rẹ̀ sẹ́. Mo ní kàtólì mashikaba. Orúkọ Jésù sẹ́. Olúwa, ṣàánú fún mi. Bá ń fa àánú rà mí padà. Fi àánú rẹ ra ayé mi padà. Fi àánú rẹ ra ayé ọmọ mi padà. Fi àánú rẹ ra ìrìn àjò mi padà. Can somebody pray? Can somebody tell the Lord? Àánú kó dájú fún mi lónìí o. Àánú kó ṣògo lórí ayé mi. Àánú kó wá ayé mi rí. Àánú kó wá ayé ọmọ mi rí. Níbo ló wà sẹ́? In the name of Jesus. Àánú yẹn kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ fún ọ. Àánú kó wá ayé rẹ rí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa, fàánú ńlá gbà mí ní orúkọ Jésù. Olúwa, fàánú ra ayé mi padà. Ọmọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Àánú nẹ.
Àánú rẹ̀ kó wá ayé mi rí. Let your mercy locate me in the name of Jesus. Àánú rẹ̀ kó gbà mí. Àánú rẹ̀ kó ṣe tèmi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú kó wọlé tọ̀ ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọlé tọ̀ ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọlé tọ̀ iṣẹ́ mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọlé tọ̀ ọ̀nà mi gbogbo wá. Ọwọ́ àánú Ọlọ́run lórúkọ Jésù wọlé tọ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú Ọlọ́run, máa bọ̀ lórí ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run, máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Ọwọ́ àánú Ọlọ́run, máa bọ̀ lórí iṣẹ́ mi. Ọwọ́ àánú Ọlọ́run, máa bọ̀ ní ìrìn àjò mi. Ọwọ́ àánú Ọlọ́run, máa bọ̀ lórí ayé àwọn ọmọ mi. Pray for the hand of God over your life. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kò pè fún àánú, pé kí àánú kó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ lọ́wọ́ olùfisùn tí ń fẹjọ́ ayé rẹ̀ sùn, from the hand of the accuser. Ẹni tó ń sọ fún Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ pé àníṣe má ṣàánú ẹ̀, má jòrò ọmọ bí láyé, má jò má jẹ níyà. We truly we deserve it. Lóòótọ́, bẹ́ẹ̀ ló yẹ kó rí lóòótọ́, ṣùgbọ́n nígbà tí èèyàn bá ń béèrè fún àánú, àánú ni pé nǹkan tí èèyàn deserve, Ọlọ́run wá sọ pé ok, mi ì ní ṣe fún mi, ì ní dá lẹ́jọ́ bẹ́ẹ̀. Àánú ni. Ìrántí pé Ọlọ́run pè rẹ̀ ní aláàánú, so we deserve it lóòótọ́, I deserve it lóòótọ́, ṣùgbọ́n níbi tí àánú bá ti ń ṣògo, ó máa ń fojú fo ẹ̀ṣẹ̀ ni, ó máa ń fojú fa àìṣedéédé rẹ́, ó máa ń we deserve it, but when the mercy of the Lord speaks, He remove that judgment from us. Ó mú ìdájọ́ yẹn kúrò, yóò sì mú ìjìyà yẹn kúrò. Ẹ pe orúkọ Jésù. Àánú ni mo bẹ̀rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù, àánú ni mo bèrè sẹ́. Olúwa ṣàánú fún mi ní àṣálẹ́ yìí. Àánú ni mo bèrè sẹ́. Olúwa ṣàánú fún mi ní ìrọ̀lẹ́ yìí. Olúwa ṣàánú fún mi láàárọ̀ yìí nínú ayé kan yìí tí mo wá. Ní orúkọ Jésù, ẹ fi àánú gbà mí lọ́wọ́ ogun tí ń lé ayé mi ká, lọ́wọ́ ìjà ènìyàn sẹ́. Ní orúkọ Jésù, can you begin to pray that the mercy of the Lord to locate you? Pé kí àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú ni mò ń fẹ́. Olúwa, jẹ́ n rí àánú rẹ lónìí. Orúkọ Jésù, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ lónìí lórí ìdáwọ́lé mi. Kí ọwọ́ àṣetì kókó, kí ọwọ́ àmúbọ́ kókó ní orúkọ Jésù. Wọn lọ lanu kó gbàdúrà ní orúkọ Jésù. Masika toli makapali masata lè torí masika tarabo. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Orúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi tọmọtọmọ. Olúwa ṣàánú fún ìrìn àjò mi sẹ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Orúkọ Jésù dáadáa. Àánú ni mò ń fẹ́. Àánú ni mò ń fẹ́ o. Àánú ni mò ń fẹ́. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà mí. Olúwa fi àánú gbà ayé àwọn èèyàn yìí. Jésù, Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi o. Bàbá ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá sọ fún sẹ́. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá gbàdúrà. Jésù bàbá mímọ́ olóore ọ̀fẹ́, ó yá sọ fún Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore.
Sọ fún Jésù, Jésù olóore ọ̀fẹ́ alágbára, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá, sọ fún sẹ́, Jésù olóore ọ̀fẹ́, Jésù, ó yá, aláàánú mi, ṣàánú mi o, kójú má tì mí. Jésù olóore, ó yá, ṣàánú ayé àwọn èèyàn yìí. Jésù, ó yá, sọ fún Jésù olóore ọ̀fẹ́, ó ṣe Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú má tì mí. Bàbá Jésù olóore ọ̀fẹ́, óyá óyá, ṣàánú mi o, kẹ́bí máa kàn mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ tèmi yìí jẹ́ ó ní ìyanjú láyé. Olúwa, jọ̀ọ́, nínú àánú rẹ. Remember in the morning, see, the Lord say he's gonna rain a rain. Òun ó rọ̀jò síbí, òun ò ní rọ̀jò síbí yìí. Hallelujah. There are many things that is going on in your life. Tẹ́pẹ́ ẹlòmíì Ọlọ́run kò yọ ń bẹ̀, ẹlòmíì ò sì kó yọ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí gbogbo èèyàn ò jáde? Ẹlòmíì á jáde, ẹlòmíì ìwọ ló béèrè fún tiẹ̀ ni, ó fẹnu rẹ wí tiẹ̀. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún mi. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ dájú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ́. Olúwa, ìwọ Jésù olóore ọ̀fẹ́, ìwọ oore ọ̀fẹ́ ńlá, wá ayé mi ríbi tó wà lọ́wọ́lọ́wọ́. Ìwọ oore ọ̀fẹ́ ńlá, ra ayé mi padà. Makoto ló masoto toli makata rabasintoriba le prondo tikere moshika rabasinto robo shantilebo. Ẹ pe orúkọ wa Jésù olórí ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ rẹ kó wá ayé mi rí. Ẹ jẹ́ n rí àánú gbà. Ẹ jẹ́ kí n bọ́ lọ́wọ́ eléyìí tí mo wà yìí. Ẹ ra ayé mi padà lọ́wọ́ ogun. Ẹ ra ìgbà mi padà lọ́wọ́ ọ̀tá. Ẹ pe orúkọ Jésù. My time is in your hand. My life is in your hand. Oore ọ̀fẹ́ rẹ kó tó fún mi. Ní kòtòrì màṣíkà táyàbà. Orúkọ Jésù, oore ọ̀fẹ́ Jésù kó tó fún ọ. Lórí ọmọ, lórí aya. Oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ oore ọ̀fẹ́ Ọlọ́run, ra ayé mi padà. Ìwọ oore ọ̀fẹ́ Ọlọ́run, tú ayé mi ṣe. Orúkọ Jésù, tú orí mi ṣe. Tú orí mi ṣe. Ẹ pe orúkọ Jésù, oore ọ̀fẹ́ Jésù kó tó fún yín lónìí. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ wá ayé mi rí. Jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Ní orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Let your mercy locate me, O God. Pray for that mercy of God. Àánú Ọlọ́run wá ayé mi rí. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wá ayé mi rí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Àánú Ọlọ́run kó wá ayé yín rí lónìí. Olúwa, jẹ́ kí àánú rẹ wá. Ní orúkọ Jésù, jẹ́ kí àánú rẹ wá ayé mi rí. Orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, àánú ni mò ń fẹ́. Jésù olóore ọ̀fẹ́. Àánú rẹ wá ayé mi rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jọ̀ọ́, tú mi sílẹ̀. Olúwa, rà mí padà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tú ayé mi sílẹ̀. Olúwa, ra ayé mi. Redeem me, deliver me and redeem me, O God. Olúwa, rà mí padà. Olúwa, ra ayé mi padà. Olúwa, ra iṣẹ́ mi padà. Olúwa, ra ọ̀nà mi padà. Borúkọ Jésù. Borúkọ Jésù lọ́wọ́, Olúwa, rà mí padà. Olúwa, mú mi kúrò lọ́wọ́ ogun yìí. Olúwa, mú mi kúrò lọ́wọ́ ìdààmú yìí. Olúwa, ayé mi padà ní òpó tí mo wà yìí. Ní òpó tó wà yẹn, ó mọ̀ ọ́n.
Ìwọ ni mo gbẹ́kẹ̀lé. Borúkọ Jésù. Olúwa, ṣe ìràpadà ayé mi lónìí. Olúwa, ṣe ìràpadà ayé àwọn ọmọ mi lónìí. Gbogbo agbára tó ní kó máa lọ bẹ́ẹ̀, gbogbo agbára tó ní kó máa rí bẹ́ẹ̀ lọ, gbogbo agbára tó ní pé kó bá kú bẹ́ẹ̀, ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ṣe ìràpadà mi. Redeem my life, redeem my life, redeem me, O God. Orúkọ Jésù, Ọlọ́run gbà mí. Redeem me, O God, lọ́wọ́ àṣetì yìí, lọ́wọ́ àmúbọ́ yìí, ní orúkọ Jésù. Begin to ask the Lord, the Lord Jehovah God, to redeem you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túṣe. Óyá, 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 túṣe o, túṣe, túṣe o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbáyé mi tọ̀ ọ́ wá o, túṣe. Ọlọ́run kò túṣe kankan. Mo ní kí Ọlọ́run kó dáwọ́lé ayé rẹ o, ayé ọkọ rẹ o, ayé aya rẹ, nínú iṣẹ́ rẹ o, lórí ẹbí. Ọlọ́run, mo gbèdé. Ayé wa ni o, ayé ọmọ ni. Bàbá, agbórí wa tọ̀ ọ́ wá o, túṣe. Ẹlẹ́dàá mi, tọ̀ ọ́ wá o, ó yá pé Jésù, túṣe o, túṣe, túṣe o, túṣe. Àmọ́gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe. Mo gbórí mi tọ̀ ọ́ wá o, túṣe. Ó yá, alágbára gíga o, Ọlọ́run orí ọ̀fẹ́, mo béèrè fún o. Óyá, óyá, jẹ́ wá agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá, óyá, ó jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára lórí ọmọ o, lórí ẹbí, ní gbogbo ọ̀nà ní mo béèrè fún. Ó yá, jẹ́wọ́ agbára tó pọ̀, Olódùmarè, káyé lè mọ̀ pa ní Ọlọ́run. Bàbá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, ó yá pé Jésù. Ó yá, ó yá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Wọ́n tó ti gbàdúrà ránṣẹ́. Ó yá, ó yá, ó yá, kí lè níná? Èní ní 13. Ó yá, fi àdúrà ránṣẹ́. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Gbogbo tí ayé bá mọ ògiri kí ayé yàn ká, gbogbo ògiri tí ò ń ṣe ògiri ààbò, Olúwa, wó tìpìlẹ̀ tìpìlẹ̀ nínú ayé mi lónìí. Ẹnìkan, mo fẹ́ kó gbàdúrà yẹn ni. Gbogbo ògiri tí ayé mọ yí mi ká, ìwọ ògiri ìdádúró, ìwọ ògiri ẹ, ìwọ ògiri ìdádúró, ìwọ ògiri àṣetì, ìwọ ògiri má rọ́nà lọ, ìwọ ògiri má rí gbà, ìwọ ògiri má rí ṣe. Ẹnìkan fẹ́ kó gbàdúrà bọ́n ṣe ń kọrin yẹn. Ẹ sọ fún Ọlọ́run alààyè: Olúwa, jẹ́ kí ògiri tí ayé mọ yí mi ká, èyí tí ò jẹ́ kí olóore mi wọlé tọ̀ mí wá, èyí tí ò jẹ́ kí èmi náà rìn kan olóore tèmi láyé. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ́. Ìwọ ògiri àmúbọ́, ìwọ ògiri ìtìjú, ìwọ ògiri ṣètì, èyí tí ayé mọ dí ọ̀nà lónìí, Olúwa, wó ògiri yìí. Mẹ́kẹ́nìkan gbàdúrà, ó gbàdúrà nígbà mẹ́ta ló gbà á. Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kí ògiri yìí wó.
Bá mi wó ògiri tí ayé mọ mi yín ká o. Ìwọ ògiri ìgbèkùn, ní orúkọ Jésù. Ìwọ ògiri amú ayé ẹni sìn, ẹ pé orúkọ Jésù, tí ò jẹ́ kí olérè wọlé tó ayé mi wá. Ìwọ ògiri àmúbọ́, ìwọ ògiri ìtìjú, bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Olúwa, wó ògiri àṣetìnú ayé mi. Ìwọ tó wó Jẹ́ríkò, ìwọ tó wó Jẹ́ríkò tìpìlẹ̀ tìpìlẹ̀, ìwọ tó fa Jẹ́ríkò tú, ṣe bó sọnú ọ̀rọ̀ rẹ pé gbogbo igi tí bàbá mi ò bá gbìn la ó wò ó, la ó fà tu ti gbòǹgbò ti gbòǹgbò. Ohun tí ayé mọ yí mi ká, ohun tí ayé mọ yí ayé ọmọ mi ká, ohun tí ayé mọ yí ìrìn àjò mi ká, ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa fàtú kàdórí ma kásídáyàbà kẹtẹyà losondori ma ṣínkàtórí ma kátẹlẹ dàgódì ma kúpòrò bá síkàtẹ. Ẹ pe orúkọ Jésù. Ògiri tí ayé máa tá ayé rẹ ká lónìí, ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ó yá fàtú, ó yá fa ògiri náà tú, ó yá fàtú, ó yá fa ògiri náà tú. Ìwọ ògiri àmúbọ́nú ayé mi, ìwọ ògiri àṣetì ní ọ̀nà mi gbogbo, ìwọ ògiri ìtìjú, ìwọ ògiri tí ò jẹ́ n rí ọ̀nà lọ, ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, fàtú lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fàtú. Makatoli masika tó yaba le porobotente le mosanto le masika la prende ketoli masiko to le makatayaba le prende kito le mashinka telebo. Borúkọ Jésù, Olúwa fàtú. Ìwọ ògiri tí ò jẹ́ kí ire ayé mi sọ̀kalẹ̀ wá, ìwọ ògiri tí ò jẹ́ kí aláàánú pàdé ayé mi, ìwọ ògiri tí ò jẹ́ kí oore dàgbà, ìwọ ògiri adáyé ẹni dúró, ìwọ ògiri afàkókò ẹni ṣòfò, ẹ pe orúkọ Jésù. Olúwa bìwó, Olúwa bìwó ní orúkọ Jésù. Fatu. Ask the Lord to pull it down. Every wall like a wall of Jericho in your life that is robbing you of God's blessing, that is robbing you of God's glory, that is delaying your life, that is delaying your blessing. Ẹ pe orúkọ Jésù. Olúwa fa ògiri yìí tu ní orúkọ Jésù. Olúwa fàtú. Ìwọ ògiri tí ò jẹ́ ń rí ọ̀nà lọ síbi rí ayé mi, wọn lọ́nà lánàá kó o gbàdúrà. Ìwọ ògiri tí ò jẹ́ ń kọjá síbi tó yẹ mí láyé, ó yá, ó yá, màmá ń bolo wà ní orúkọ Jésù. Olúwa fàtú. Ìwọ ògiri àmúbọ́, ìwọ ògiri gbèsè, ní orúkọ Jésù, Olúwa fàtú. Kàsónàyàmà kàṣídàbà làkóńdòrò mọ̀ṣíntèrèbò. Orúkọ Jésù dára. Olúwa fàtú. Ogun ọ̀run fàtú, ogun ọ̀run fàtú, ogun ọ̀run fàtú, ogun ọ̀run fàtú. Ask the Lord to pull it down. The wall like a wall of Jericho. Father, pull the wall down. Every wall like a wall of Jericho. Ask the Lord to pull it down. Every wall like a wall of Jericho. Ask the Lord to pull it down. Every wall like a wall of Jericho. In the name of Jesus. Ìwọ ògiri tó dá ògo dúró. Ìwọ ògiri tí ò jẹ́ kí ògo tàn. Ògiri tí ò fẹ́ kó gbé àti okó ẹ kó gbé ayé ẹnu àlàáfíà. Ọlọ́run Ísírẹ́lì, fa ògiri yìí tu. Olúwa fà á tu lónìí. Ní orúkọ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà ẹ mo ní ìgbà mẹ́ta wàá gbà á. Àgbẹ̀ ẹni tó mọ̀ máa dí ayé ẹ̀ka, kò sóhun tó lè wọlé tọ̀ wá. Kò sẹ́ni tó kò dẹ̀ sí ohun tó lè bá jáde. Tàpé àti ṣe rere àti ríre gbà ó jìnnà síru ẹyẹn bẹ́ẹ̀. Ẹni táyé mọ ògiri ká ayé rẹ̀ ká, àti ṣeun tó àti ṣe rere àti kíre wọlé tọ̀ wá, kóun gangan ṣe rere jáde, ó nira. Àti kóun náà tún wá rí nǹkan gbà, ọ̀nà méjìlá ayé dí mọ́ lára. Ire ò wọlé, ire ò jáde. Bẹ́ẹ̀ ni ire ò wọlé, bẹ́ẹ̀ ni ire ò sì jáde. Fúrúyàn bẹ́ẹ̀, ní orúkọ Jésù, kò rẹ́ni tó ṣàánú ẹ̀, òun náà ò rí àánú ṣe fún èèyàn láyé. Kí ló fẹ́ fi ṣe? Torí pé ayé ti dí nǹkan mọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù lónìí, ó bá mi fàtú ní bàbá. Ṣèbí kó o lè bá ń fàtú ni mo tọ̀ ayé mi wá. Ìwọ náà ní kí n wá. You told me to come to you pé kó lè ní ìyanjú ni. Màkàdà màkó sondo yakata. Ẹ àní ṣèbí kó lè ní ìyanjú ni.
Ẹ ebi kó lè ní ìyanjú ló ṣáà ní kí mi tọ̀ wá. Ó yá, bá mi yanjú ẹ̀ lónìí. Bá ń fògiri àṣetìtú. Bá mi yanjú ẹ̀ lónìí. Ìwọ ògiri àmúbọ̀ yẹn tí ò jẹ́ kí ire dìde fún ayé mi o. Ní katoli máa sí katayaba. Gbogbo ògiri tó jẹ́ kó gbó ńlá ṣe. Gbogbo ògiri tó jẹ́ kó rí bí wọ̀ láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fàtú fún mi. Ní orúkọ Jésù, ìwọ ògiri àmúbọ̀ tí ayé mọ dí ọ̀nà mi gbogbo. Bó orúkọ Jésù mi tó wà sẹ́. Jẹ́ kí ògiri àṣetì bì wó lónìí. Jẹ́ kí ògiri àìsàn yìí bì wó lónìí. Ìwọ ògiri àrọ́mọbí yìí, ní orúkọ Jésù, jó bì wó lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sá. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi. Jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Jẹ́ kó yọrí sí rere o, Bàbá. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o, Bàbá. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi. Jẹ́ kó yọrí. Ọlọ́run mi. Ó ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí lórí ọmọ o, lórí aya, ọ̀rọ̀ ilé mi. Jẹ́ kó yọrí. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run, àní bá mi wó ògiri yìí, wó ògiri àìsàn yìí, wó ògiri ìtìjú yìí, wó ògiri ìdààmú èyí tí ayé mọ yí mi ká. Is there for you not to excel. The wall is there for you not to be able to do things in life. Ìwọ ògiri adáyé ẹni dúró. Ìwọ ògiri adáṣẹ́ ẹni dúró. Ìwọ ògiri adáyé ọmọ dúró. Ah, Olúwa, bá mi bì wó lónìí. Ní orúkọ Jésù, mokoli makaparo batalia. Latori masiko toli makaparo tate. Ẹ pe orúkọ Jésù ní kátólì masika toli masandayaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ìwọ ògiri ẹni bínú ayé mi lónìí. Èyí tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé. Èyí tí ò jẹ́ kí n ṣe ohun tó yẹ kí n ṣe. Èyí tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ògiri tí ò jẹ́ rọ́mọ bí. Tí ò jẹ́ kí ohun lé ayọ̀ sọ nínú mi. Olúwa wo, begin to break every wall like a wall of Jericho in my life. Somebody begin to pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bẹ̀ sí wó every wall like a wall of Jericho in my home. Ní orúkọ Jésù. Ìwọ ògiri tí ò jẹ́ kí n ṣe ohun tó yẹ kí n ṣe. Ìwọ ògiri àmúbọ́. Ìwọ ògiri ìfẹ́kùfẹ́. Ní orúkọ Jésù. Ìwọ ògiri ọwọ́kọ́wọ́ èyí tí ayé máa dí ayé mi ká. Ó yá, wó bàbá. Ọmọlọ́run, lanu kó wá ní orúkọ Jésù. Olúwa, wó ìgiri yìí o. Ògiri tí ò jẹ́ kó gbẹ́sẹ̀ síbi rere. Ní orúkọ Jésù. Ògiri tí ò fẹ́ kó já sí re. Ògiri tí ò fẹ́ kó ráàánú gbà. Olúwa, wó tìpìlẹ̀ tìpìlẹ̀. Wó ògiri náà nú ayé mi. Olúwa, wó ìwọ ògiri àmúbọ̀. Ní orúkọ Jésù. Ògiri tí ayé máa dí ayé mi ká. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, wó lónìí. Ẹni máa Ísírẹ́lì, wó lónìí.
Ẹni wọn Ísírẹ́lì wó lónìí. Ayalama sondo yaba. Katolima suto tolima kata. La prendo tuke shentelebo. La kenimaka sotolima kapayeba. Le sontorimo shintelebo. La prende tikelema sonto yaba. La prendo tuko tolima sikelebo. Makotolima shindelebo. Borúkọ Jésù. Olúwa wó. Olúwa wó. Olúwa wó. Ìwọ ògiri àmúbọ́nú ayé mi. Olúwa wó. Ìwọ ògiri àṣetìnú ayé mi. Olúwa wó. Ìwọ ògiri tó dá ògo dúró. Olúwa wó. Ìwọ ògiri tó fa ògo sẹ́yìn. Olúwa wó. Ìwọ ògiri tó mú ìtìjú wá. Olúwa wó. Ní èmi lónìí. Ask the Lord to break that wall. Ask the Lord to break that wall. Ask the Lord to break that wall in your life now. Break that wall. Ẹ jẹ́ ń jáde. Ẹ jẹ́ ń jáde. Ẹ mú ọmọ mi jáde. Ẹ mú ayé mi jáde. Lọ́wọ́ ìgbèkùn àṣetì yìí. Lọ́wọ́ ìgbèkùn àìsàn yìí. Lọ́wọ́ ìgbèkùn àìrólóore yìí. Lọ́wọ́ ìgbèkùn àìráṣeyọrí kankan. Ní orúkọ Jésù. From that bondage that hold your life, that tied you down, that tied your dreams, that tied your life, that hold your success. Ẹ pe orúkọ Jésù. Mateli makapa posate. Kotoni makati ni bakushida. La frendo tikele bokapa. Ògiri ẹ wó lulẹ̀. Wó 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 wó. Borúkọ Jésù. Ó yá, ó yá. Olùgbàlà wó. Olùgbàlà wó. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní ìwọ tó ti fàdúrà ránṣẹ́, you need to do it. Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi ò kówó. Jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ọ̀nà mi kówó. Gbogbo di jọ̀wọ́ odi Jẹ́ríkò nínú ayé mi. Ó yá, sọ fún Jésù. Owó odi Jẹ́ríkò nínú ayé. Gbogbo tó dàbí odi Jẹ́ríkò, ó yá, ó yá, jẹ́ owó bàbá odi Jẹ́ríkò nínú ayé mi. Ó yá, sọ fún Jésù. Jọ̀wọ́ odi àrọ́mọbí lórúkọ Jésù. Owó, owó lórúkọ Jésù. Owó, owó lórúkọ Jésù. Owó, owó lórúkọ Jésù. Èèyàn màsídà, óyá, óyá, owó Olódùmarè, óyá wo lórúkọ Jésù. Owó, óyá, óyá, owó bàbá mímọ́, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá, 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 owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá, sọ fún Jésù. Owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá bó, óyá wó lulẹ̀, owó lulẹ̀, owó odi Jẹ́ríkò nínú ayé mi. Óyá, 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 owó odi Jẹ́ríkò nínú ayé mi o. Owó, ẹ pe orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tó so ayé mi rọ̀, Olúwa bá mi já lónìí. Ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú ni pé májẹ̀mú máa ń jẹ lómi o. That mean agreement. It take the mercy of God to let someone come out of covenant. Ṣùgbọ́n remember, we have the covenant of Jesus Christ in our life. A ní májẹ̀mú Jésù ètò ju gbogbo májẹ̀mú lọ. Ṣùgbọ́n tíyẹn bá wà lábẹ́ májẹ̀mú, Ọlọ́run ló máa ń gbà yẹn lábẹ́ májẹ̀mú yẹn. That means he's using something against you. Májẹ̀mú is a weapon against us. Every evil covenant is a weapon. Àpẹtẹ́ni ẹ bá fẹ́ ṣe pé àná kò lè ṣe, kí ni tí kò lè fi ṣe? Àyẹn torí pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ rí o ní kò lè ṣe o. Ó fẹ́ kọ́lé, kò lè nílé yẹn kọ́ o. Májẹ̀mú ní ìdílé wọn pé kò sẹ́ni tí ó kọ́lé yẹn. Bẹ́ẹ̀ ni ó rìnrìn àjò, ó fẹ́ ṣe rere pé àwọn náà kò lè ṣe rere. Kí ló tí ò lè ṣe rere? Torí pé májẹ̀mú wà lórí ẹ̀, like pé agreement ni, agreement. I know sometimes under agreement they accept that break that agreement in your life. N fẹ́ kẹ́nìkan gbàdúrà.
Lábẹ́ májẹ̀mú tí ayé mi wà yìí, under this covenant, remember, èmi wọ májẹ̀mú ọ̀tun lọ, èyí tí ń ṣe májẹ̀mú Jésù. I enter a new covenant. Porúkọ Jésù, ayé mi wọ májẹ̀mú ọ̀tun lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ìwọ ayé mi wọnú májẹ̀mú ọ̀tun lọ. Wọnú, mo fẹ́ kó gbàdúrà kó bọ́ lọ́wọ́ májẹ̀mú tó ń di ọmú yẹn. Májẹ̀mú tó ní pé ò ní jáde ńbẹ̀. Ẹlòmíì ò sì ní jáde bẹ́ẹ̀ náà sọ yẹn o. Ṣùgbọ́n ìwọ wàá jáde ńbẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, lábẹ́ májẹ̀mú tí mo wà, ẹ jẹ́ ń jáde. Mo jáde lọ kúrò lábẹ́ májẹ̀mú yìí. Mèmí wọnú májẹ̀mú ọ̀tun lọ. Mo wọnú májẹ̀mú Jésù ọmọ Ọlọ́run alààyè lọ. Orúkọ Jésù, mo wọnú májẹ̀mú yìí. Andayababo shikakaba. Motori mako prodakatile mo santayaba. Matori mako porobo shinterebo. Orúkọ Jésù nìkádàraba kantori mashitelebo. Makotori makanterebo shintaraba. Ẹ pe orúkọ Jésù. Matori makotori masintoriba. Matori makatele mosontori makate. Ẹ pe orúkọ Jésù. Matori makandere mo santa yabakata. Matori masintere mo shinterebo. Pe orúkọ Jésù. I enter a new covenant. Mo wọnú májẹ̀mú ọ̀tun lọ. Mo wọnú májẹ̀mú ọ̀tun lọ. I break that covenant that hold my dream. Mo bà májẹ̀mú tó di ayé mi mọ́lẹ̀. Mo kú lọ́mọ májẹ̀mú àrọ́mọ bíi. Májẹ̀mú pé òní rọ́mọ bí yẹn láyé. Tó sì fẹ́ máa ṣẹlẹ̀ lọ bẹ́ẹ̀. Mo bàjẹ́ lórúkọ Jésù. Májẹ̀mú Jésù sọ di asán fún mi. Ní orúkọ Jésù lónìí, májẹ̀mú Jésù sọ di asán fún mi. Orúkọ Jésù dáadáa. Májẹ̀mú ìwọ Jésù sọ di asán fún mi. Ní orúkọ Jésù. Májẹ̀mú ìwọ Jésù sọ di asán fún mi. Bí orúkọ Jésù mi tó wà sẹ́. Májẹ̀mú ìwọ Jésù sọ di asán fún mi. Ní orúkọ Jésù. Màtórí makapa yádàbà. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Májẹ̀mú ìwọ Jésù sọ di asán fún mi. Lọ́wọ́ ìgbèkùn ayé. Májẹ̀mú ìwọ Jésù sọ di asán fún mi. Ní orúkọ Jésù. Let the covenant of Jesus Christ break that covenant of that barrenness in your life. Break that covenant of untimely death in your life. Ní orúkọ Jésù. Májẹ̀mú Jésù kó sọ májẹ̀mú ọ̀tá di asán. Májẹ̀mú àṣetì. Mo ní ìwọ májẹ̀mú Jésù sọ di asán. Nínú ilé mi lónìí. Májẹ̀mú àmúbọ́. Ní orúkọ Jésù tó ní pé àmúbọ́ ni ṣá. Ikú àìtọ́jọ́ ni. Àìsàn ni, ìgbèkùn ni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ májẹ̀mú Jésù bá mi sọ di asán. Májẹ̀mú Calvary sọ di asán nínú ilé mi. Ní orúkọ Jésù. Ó yá, màmá ń bolo wa. Ikòtòlì màkà parabara. Kí májẹ̀mú Jésù sọ di asán. Ìwọ ogun àìrọ́kọ yẹn. Pé ò ní lọ́kọ láyé. Májẹ̀mú yẹn o. Ní orúkọ Jésù kó di asán nínú ilé mi. Májẹ̀mú yẹn kó di asán lórí iṣẹ́ mi. Májẹ̀mú yẹn kó di asán lórí ọ̀nà mi gbogbo. Májẹ̀mú yẹn kó di asán nínú ilé májẹ̀mú lọ́bẹ̀ májẹ̀mú tí mo wà. Under that covenant. Èmi wọ májẹ̀mú ọ̀tun lọ. Ní orúkọ Jésù. Mo kúrò lábẹ́ májẹ̀mú àṣetì. Mo kúrò lábẹ́ májẹ̀mú ìtìjú. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Is that not the word of God that told us in Luke chapter 22? Luke chapter 22, verse 20. He said, "And likewise the cup after them they have eaten, saying, This a cup that is poured out for you. This is a cup that is poured out for you. Is a new covenant in my blood." Only this is a new covenant. Májẹ̀mú ọ̀tun rèé ìfún ẹ̀jẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Mo kúrò lọ májẹ̀mú yìí. He said this is a new one. Èmi wọ májẹ̀mú ìṣerere lọ o. Mo bá ìwọ ayé mi sọ̀rọ̀ lọ́wọ́. Wọ májẹ̀mú, mo wọnú májẹ̀mú ìṣerere lọ. Látòní lọ, ohun tó máa ṣẹlẹ̀ sí mi ni kí n máa ṣe rere. Mo wọnú májẹ̀mú ìṣerere lọ. Ohun tó máa ṣẹlẹ̀ sí mi kí n máa rí ọmọ bí. Mo wọnú májẹ̀mú ìṣerere lọ. Can you begin to lift your voice and begin to call upon the Lord?
Mo kúrò lọ́wọ́ májẹ̀mú àṣetì. Mo kúrò lọ́wọ́ májẹ̀mú àmúbọ́. Mo kúrò lọ́wọ́ májẹ̀mú ìtìjú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kadoya na maka papasi toto makapayada. Kedere mokoru mokoshira bakatili bankapiru stratali. Orúkọ Jésù mi tó wà. Èmi wọnú májẹ̀mú ìṣeré lọ. Mo bọ́ lọ́wọ́ ogun ènìyàn. Mo bọ́ lọ́wọ́ májẹ̀mú àmúbọ́. Ó yá, màmá ń bolo wà. Ní orúkọ Jésù. Mo bọ́ lónìí. Mo bọ́ lónìí. Èmi bọ́ lónìí. Mo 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 wọnú májẹ̀mú ògo. Mo wọnú májẹ̀mú àṣeyọrí. I enter that covenant of fulfilment. Ayé mi gba ọ̀tun. Májẹ̀mú Jésù, mo wọbẹ̀ lọ. Ní orúkọ Jésù, ìdè mi já lónìí. Májẹ̀mú àṣeyọrí, mo wọbẹ̀ lọ. Remember, he said, "This is the new covenant of my blood." In my blood, ikoto yagabayaba, that has poured out for us. Ikoto yamakashe. Mo wọnú májẹ̀mú yìí o. Mo wọnú májẹ̀mú ìwọ ìgbèkùn kúrò nínú ayé mi. Mo kúrò nínú ìgbèkùn àrọ́mọbí. Mo kúrò nínú ìgbèkùn àrọ́mọbí. Mo kúrò nínú ìgbèkùn àìsàn yìí. Ìgbèkùn ọ̀tá. Mo kúrò nínú ìgbèkùn àìráṣeyọrí. Ká ṣe ohun rere, ká ṣe láṣẹ tì. Ó yá, ó yá, yá. Ká wá ohun rere láṣẹ àwátì. Ní orúkọ gbogbo májẹ̀mú ìdàrú. Tẹ́ pé gbogbo nǹkan máa ń le ṣáá ni. Gbogbo nǹkan máa ń difficult ṣáá ni. Ní orúkọ Jésù, mo kú òǹbẹ̀. Mo kú òǹbẹ̀. Ikoto yamakasutaya. Lo poruba kiteketeli masida. Lo prendelebo. In Jesus' name we pray. Therefore, Hebrews chapter 9, verse 15. Hebrews chapter 9, verse 15. He said, therefore, he is the meditator of our new covenant. Who is that? Jesus Christ is the meditator. Is the meditator. Is the one listen, I will say this to you. If you are coming this prayer line, and if you don't really know Jesus Christ, maybe you go gbà kan lọ́wọ́ Jésù. Jesus Christ, I will say it and I will say it boldly. I will say it and I will say it boldly. Without Jesus, there is no heaven. Know that clearly. I was listening to somebody this morning, this afternoon, and he said, and also I will say that I believe that person must have understanding of the little bit. Because ẹni tó máa ń kọ́ nípa Jésù, tó ń sọ nípa, tó ń kọ gospel, àwọn yẹ kó ti mọ̀ better, I think so. Bẹ́ẹ̀ kò yóò sí bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ka Bíbélì náà ṣá. Ọ̀pọ̀lọpọ̀, they don't understand it. Ọ̀pọ̀lọpọ̀ Bíbélì ò yẹ lómi, ó kọ̀ gbé sọ́wọ́ ni. Kò sí ọ̀run láìsí Jésù. Ìsẹ́fẹ̀nì àṣẹ ṣọlá ọmọ àti àwọn yòókù ṣe other religion ṣọ́ máa lọ sí ọ̀run àpáàdì ni. Clear and certain, clear. Ẹni tó bá wá sọ́dọ̀ abẹ́ àdúrà yìí tí n bá sọ kò dá ẹni ló tẹ̀ mú mi mo tẹ̀ jẹ́ kí n begin to think that I need to begin saying it. Mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn wá ń gbàdúrà láì mọ̀ pé ẹni tí Jésù ọkàn jẹ́. But you just love to do it. Láìsí Jésù kò sí ọ̀run o. Mo fẹ́ kó o mọ̀ yẹn o. Kò dẹ̀ sí ọ̀nà mìíràn láti débẹ̀ láìsí Jésù yìí. Ẹni tí ò ní kò lè débẹ̀. I will say it and I will repeat it again, and like anybody can challenge me on that, and let's go into the scripture. Ẹ jẹ́ ká lọ sí Bíbélì ká wò dáadáa. Àwọn ẹ̀sìn míì wọ́n ní lọ ní. Only this now is this has been given to us that everyone should repent. There's no other thing, other way. I know ẹni tí ò bá gbọ́ nípa Jésù, mo mọ̀ pé kò lọ sọ́run àpáàdì. Ẹni tí ò gbọ́ nípa ẹ̀, tí ò gbọ́ nípa ẹ̀. The Lord will judge, but kò sẹ́ni tí ò, the Lord will not judge, tí Ọlọ́run ò lè dá lẹ́jọ́. Gbogbo èèyàn ló máa lọ sínú Ọlọ́run máa dá lẹ́jọ́. Some people will be judged by conscience. I know that. Ṣùgbọ́n kò ṣe ẹni tí ò gbọ́. Some people will be judged. The Christ has been preached to them too in their own heart. Fún àwọn tí ò ní orí ọ̀fẹ́, maybe à kán tó mú ẹ̀sìn wá sí Nàìjíríà, ṣebí ẹ̀sìn kan là ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. I know that. I have the understanding of that. Yes, òótọ́ ni. Which they will remember, the blood has been shed for everyone in the beginning. Christ was slain before the foundation of the world. Some people will stand before him. The Lord will judge them.
With their conscience. Ẹ̀rí ọkàn. Ọlọ́run yóò fi ẹ̀rí ọkàn judge àwọn ẹlòmíì. But kò ń ṣe not in our dispensation of this now. This now, this time, not of you that you hear about him. What's about that Jesus Christ is center to all. That means when you accept him, you accept him of his grace. Tí yàrá bá gbà, ó gba orí ọ̀fẹ́ rẹ̀ ní. Mo ṣe dúró láì ní Jésù, mi ì tó ẹni tó ń dó síwájú yín o. Níbo kí ló ń jẹ́ bẹ́ẹ̀? So I'm standing on the grace of Jesus Christ, not on my own. You have a chance before God than anything. I have a chance before God when I have Jesus Christ in my life. Orí ọ̀fẹ́ wà fún mi nígbà tí bá ní Jésù nínú ayé mi. Because mi ì dúró lórí orí ọ̀fẹ́ tèmi, mo ń dúró lórí orí ọ̀fẹ́ tiẹ̀, not my own righteousness. Going to God, not my. I was just thinking, you better know better. Láìsí, I will say it anyone, I will say it again. Láìsí Jésù, kò sí ọ̀nà, kò sí nǹkan kan. I can say that. And I can go into the scripture and I can go into other scripture and show you that this is what it is. I can go into the scripture, the Bible, and I can go to other scripture and show you that there's no out, a way out. You better have him, you have life, and you don't have. Bí o sì pé ẹni tó bá gba ọmọ gbọ́ ó ní ìyè. Look at that scripture. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́ ó ní ìyè. Ó ní ẹni tí ò bá gba ọmọ gbọ́ kò má interpret it. Let the Bible speak for himself. Ẹ jẹ́ kí Bíbélì sọ̀rọ̀ fúnra rẹ̀. Ó ní ẹni tó bá gba ọmọ gbọ́ ó ní ìyè. Ó ní ẹni tí ò bá sì gba ọmọ gbọ́, ó ní kò ní ìyè. Ó ní ìbínú Ọlọ́run wà lórí ẹ̀. So you can have sympathy, you can have kàn ń ro bí family ẹ, ṣé àwọn family mi tí ò wá gbàgbọ́, ṣé wọ́n ní wọ́n because ohun kan rèé, I will just say it and I will go. Ohun kan rèé, how good you can be good before this holy God. Just ẹ̀ka down. How good, dídára wo ló fẹ́ dára níwájú Ọlọ́run yìí that is holy? That's it. If you are going alone by yourself, you can't stand it. There's no way. Nǹkan kan kó olúkálùkù, nǹkan kan kó olúkálùkù. Mo yẹ jókòó yìí, ẹ kàn rí mi ni mo yẹ jókòó. Ah, pastor, pastor, nǹkan kan kù mí kù. Bẹ́ẹ̀ ni mo sọ. Ah, pastor nìyẹn. Yes, you know, supposed to live a life that is righteous. But mo ṣe tún jókòó yìí, nǹkan kan kù mí kù. Bẹ́ẹ̀ ni. There's now every one of us nǹkan kù. Oh, mo ń ṣe dáadáa. I'm a nice woman. I'm a nice man. Mo gentle. Mi ń fẹ́ wàhálà. Mi ṣe but nǹkan kan kù ẹ́ kù. Nǹkan tó kù ẹ́ kù yẹn, ó lè mú yàn lọ sọ́run àpáàdì. Ah, mo nice, mo ṣe rere látijọ́ yìí, mi ń dẹ́ṣẹ̀, mi ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó bá dó síwájú Olúwa, nǹkan tó kù ẹ́ kù, ọ̀run àpáàdì ló sọ Olúwa ẹ̀ sí. Ṣùgbọ́n Jésù nìkan ní nǹkan kan òkùnkùn. It's only him. I determined to be saying it on this. I will be, because I just see that this afternoon when I listened to that person, I was shocked in my spirit. But ah, nǹkan tá à ń kà yìí, nǹkan tí Bíbélì tó clear yìí, àwọn kan ṣe àwọn kan máa sọ̀nà àpáàdì àbáwọn kan ní lọ. Let the scripture interpret itself. Jésù sọ bẹ́ẹ̀, ó ní èmi. I'm not saying that Jesus Christ will not save anyone. Ẹni tó máa gbà yóò, that's why you need to be asking for salvation for them instead for you to be praying for salvation for them. Máa gbàdúrà fún ìgbàlà wọn, or máa gbàdúrà fún ìgbàlà rẹ. Olúwa, fún mi ní ìgbàlà rẹ, fún wọn ní ìgbàlà rẹ. Ohun tí ó jẹ́ ni ó jẹ́, is a matter of time. Bíbélì sọ bẹ́ẹ̀, ẹni tó bá gba ọmọ gbọ́ ó ní ìyè, ẹni tí ò bá sì gba ọmọ gbọ́ kò ní ìyè, ìbínú Ọlọ́run wà lórí ẹ̀. Look at Hebrews chapter 9 verse 15. Therefore, he is the mediator of a new covenant. He is the mediator. Jesus is the mediator, so that those who have called may receive the promise, may receive the promise eternal inheritance. To receive the promise of eternal. Jésù náà ló ṣèlérí, mi rẹ̀ tó ṣèlérí. Go and look at Genesis to Revelation. Kò sẹ́ni tó sọ nípa ìjọba Ọlọ́run o. Go and look for Genesis to Revelation. Dáfídì ò sọ nípa ìjọba Ọlọ́run pé there is a paradise. Mi rí Abraham ò sọ, gbogbo wọn kú ni. They are looking towards it. Jésù nìkan ló sọ.
Pé òun lọ láti lọ pèsè sílẹ̀. Hallelujah. Abraham sọ bẹ́ẹ̀. Abraham sọ pé ọ̀run kan wà níbì kankan. Bẹ́ẹ̀ ni Dáfídì ò sọ pé ọ̀run kan wà níbì kankan. Jésù ló sọ nípa ọ̀run, pé ọ̀run kan wà, òun lọ láti lọ pèsè àyè sílẹ̀. Ẹ porúkọ Jésù. Mo wọnú májẹ̀mú Ọlọ́run lọ o. Mo wọnú májẹ̀mú ìwọ Jésù lọ látòní lọ. Gbogbo ọwọ́ ikú, gbogbo ọwọ́ àrùn, ẹ jáde lára mi. Gbogbo ọwọ́ àṣetì lábẹ́ májẹ̀mú tí ò jẹ́ kí ayé mi nà ró, mo kúrò lábẹ́ májẹ̀mú yẹn. Mo kúrò lábẹ́ májẹ̀mú tí ò jẹ́ kí ayé mi gba ohun rere. Can you begin to lift your voice? Mo jáde kúrò lábẹ́ májẹ̀mú tí ò jẹ́ kí ayé mi fọhùn síbi ire láyé. Orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ májẹ̀mú yẹn, lọ́wọ́ májẹ̀mú ikú, lọ́wọ́ májẹ̀mú ikú àìtọ́jọ́, lọ́wọ́ májẹ̀mú àrùn. Ní orúkọ Jésù, ayé mi kúrò ńbẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìdè mi já lónìí. Ìdè ayé ọmọ mi já. Gbogbo ẹ̀ta káyé ẹ̀ máa wọ́lẹ̀. Mo bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo agbára tó ní kí ayé rẹ̀ máa wọ́lẹ̀, àì máa ṣáìdà lónìí àyà ni máa kó parọ́bàdà. Gbogbo ẹ̀ta ní kí ayé rẹ̀ máa wọ́lẹ̀, yànnà ni máa kó ṣòtó ni máa kó pradàkàtì. Gbogbo agbára tó ní kí ayé rẹ̀ máa wọ́lẹ̀, ní orúkọ Jésù, mo kúrò lábẹ́ májẹ̀mú yẹn. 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 Májẹ̀mú àrọ́mọbí yẹn, ayé yín kó kúrò. Májẹ̀mú àìṣerere yẹn, ní orúkọ Jésù, ayé yín kó kúrò. Jésù ti fẹ̀jẹ̀ rà, ó ti san gbèsè yẹn, ó san gbèsè yẹn parí, ó parí iṣẹ́ yẹn lábẹ́ májẹ̀mú yẹn, lábẹ́ májẹ̀mú yẹn, lábẹ́ májẹ̀mú yẹn, lábẹ́ májẹ̀mú yẹn. Ní orúkọ Jésù, ayé yín kó kúrò ńbẹ̀. Ayé yín kó kúrò ńbẹ̀. Come out of that covenant. Májẹ̀mú tó ń jà ọ́, májẹ̀mú láti ohun ìka ènìyàn, májẹ̀mú ọ̀rọ̀ yẹn, májẹ̀mú yẹn, the covenant of that negative voice, májẹ̀mú ìṣe yẹn pé kó máa ṣẹlẹ̀ lákòókò báyìí fún ọ, pé ní ìgbà báyìí ni kò máa rí nǹkan báyìí. Ní orúkọ Jésù, májẹ̀mú yẹn kó kú ọ. Mo dúnú agbára Jésù lọ́rọ̀. Ní orúkọ Jésù, ìdè yẹn kó já. Ìdè àrọ́mọbí yẹn kó já. Ìdè àrọ́kọ yẹn kó já. Ìdè àìsàn yẹn kó já. Ìdè ẹ̀ṣẹ̀ yẹn kó já. Ní orúkọ Jésù, mo ní kó já. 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 Gbogbo tí ayé sopọ̀, gbogbo tí ayé dè, tán dè mọ́, tán dè mọ́ iṣẹ́ rẹ, ohun tí ayé sopọ̀, ohun tí ayé tó dè, ní orúkọ Jésù, ètò dènú ayé ẹ, ètò dènú ayé ọmọ rẹ, ètò dènú ọ̀nà rẹ, ohun tí ayé dè, tán dè. Gbàmí tí ayé bá dè nǹkan, kò ní ṣe é tú. Ẹni a máa pé ó ṣà ń ṣẹlẹ̀, òun ṣe títí títí títí, kí ní ṣà ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Tí èèyàn bá múra dáadáa, kí ní ẹni yóò borí olúwẹ̀. Ní ohun tí ayé dè pé kó má bàa kó má lè tú, lábẹ́ májẹ̀mú Jésù, ó yá, ó di tútú, ó di tútú, ó di tútú. Ohun tí ayé dè inú ilé ọmọ rẹ, tí ayé dè ògo ayé, tí ayé dè mọ́ lára ìkòtò pé kó má tàn, ní orúkọ Jésù, Olúwa tú lónìí. Olúwa tú lónìí. Olúwa tú lónìí. Olúwa tú lónìí. Ẹ kú ònú ìgbèkùn. Ẹ kú ònú ìgbèkùn. Ẹ kú ònú ìgbèkùn. Ẹ kú ònú ìgbèkùn. Ẹ kú ònú àmúbọ́. Ẹ kú ònú ìgbèkùn. Ní orúkọ Jésù, ayé yín kò ní orúkọ gbogbo ẹni tó wá ọmọ, ó yá, lórúkọ Jésù, inú yín kò ṣí lónìí. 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 Nínú yín kò ṣí lónìí. Gbogbo ẹni tó gbàdúrà fún ọmọ, ìwọ tó ń sunkún pé Olúwa, ilé àwọn èèyàn ń bímọ, èmi náà tí ì bímọ, ní orúkọ Jésù, lábẹ́ májẹ̀mú pé òní rọ́mọ bí, ó yá, kó mẹ́. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, mú o kó mẹ́. Alábàkà pàtàtà lótòtò ní màkó pòròpòtà. Ẹnikẹ́ni tó sọ pé òní bímọ láyé, tẹ́ pé Ọlọ́run máa mú kó láyé ni pé kó lè bímọ, ní orúkọ Jésù, mo ní kó Olúwa kó ṣe fún ọ lónìí. Ẹnikẹ́ni tó ní pé òní bímọ, ní orúkọ pé Ọlọ́run máa mú kó láyé, ní orúkọ Jésù, pé kàtó yagaba, Olúwa kó mú kúrò. Olúwa kó mú kúrò. Ah, pásítọ̀ ẹ̀ gbàdúrà kúkú, ó ti dá májẹ̀mú ní orúkọ Jésù, àní kí Olúwa kó mú kúrò. Àní kí Olúwa kó mú kúrò. Ẹnikẹ́ni tó ní àníṣe pé ò ní bímọ, ìlú bòkó tó fi ara rẹ̀ jì fún, ó ti fi ara tiẹ̀ jì fún pé àníṣe àfi tóun bá wà láyé o, pé ò ní bímọ, ẹni ẹ ti fi ara ẹ̀ jì. Ọlọ́run Ísírẹ́lì kó wá gbà lónìí ní orúkọ Jésù. Ó yá, ọmọ yẹn bí o. Ìwọ kò rí ọmọ yẹn bí o. Ìwọ kò rí ọmọ yẹn bí o. Ìwọ kò rí ọmọ yẹn bí o.
Gbogbo ègún àtèpè lórí rẹ pé ò ní bímọ láyé, Olúwa parẹ́ lónìí. Sọ pé ó parẹ́, sọ pé ó parẹ́, ó parẹ́. Ègún àtèpè tó ní pé ọmọ rẹ ò ní rọ́mọ bí, ní orúkọ Jésù, ó parẹ́. Every covenant, gbogbo májẹ̀mú pé ò ní rọ́mọ bí, ẹ sọ pé ó parẹ́, ó parẹ́. Lọ rọ́mọ bí o, lọ rọ́kọ, lọ rọ́kọ, lọ rọ́kọ, lọ rọ́mọ bí ní orúkọ Jésù. Ìwé ìgbélu yẹn bọ́ sí, àṣetì kúrò lórí ìwé ìgbélu yẹn ní orúkọ Jésù. Àṣetì kúrò lórí ọ̀rọ̀ rẹ, kó o rówó ná ní orúkọ Jésù, kó o rówó ṣe rere. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Kí n tó sọ pé kó o béèrè ohun tó fẹ́. If there's grace for tonight, I'll be back tonight. It's 50-50. I'll put it like that. Yeah, Pastor, it's 50-50. Hallelujah. And remember that also our prayers begin on Thursday. That what I mean by starting on Thursday. But the Thursday one is going to be like, okay, it's going to be Thursday because it's going to start on Thursday. So Thursday only jẹ́ láàárọ̀ Friday, but òru Thursday ni it's going to be. So like those in London is going to be like around this time. But I want to one London or tàbí Nigeria. Àṣẹfẹ́ bá around this time báyìí bíbí time wo lè wà báyìí o, after 11, I think. Yeah, after 11, I think so. So màá do the 12. So tó bá ti pé 12 yẹn, and I will come and pray with you. And tó bá di aago kan lóru, remember I put it to 1 o'clock. I should have started by 12:30, and I can start at 12:30 to cross over to, so we can go and sleep quickly. But it depends. Let's see how it works. So for those in America, because I want to wait for some state in America, maybe Chicago, I don't know. But I know there's some people there. So I wait like one, so I can only do that now. And if you don't see me in the morning, it's okay. Know that à ń gbàdúrà lóru ni. I will be in the morning, but sometimes if you don't see me in the morning, it's okay. Just know that I'm òru là ń gbàdúrà. I'm just praying this prayer not for the general, not for public like that. To them that are, oh, how did I put it? Fún àwọn èèyàn tó máa ń gbàdúrà níbí. Let me just say that. Not like, okay, everybody, like everybody see it, it was alive. No. Fún àwọn èèyàn tó máa ń gbàdúrà níbí, it's okay. So you know that, oh, this is what is going on at this time. Pé a mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ at this time rèé pé tó bá di from Thursday on the 15, starting on 15, can I say on the 15? Probably crossed over to on the 16. So I just put it on Thursday like that. And so we are praying at midnight. So if you don't see me in the morning, don't worry, I'm here. So just know that we are praying at midnight. Òru là ń gbàdúrà. I'm not saying you're not going to see me. It's possible. If you see me, you don't see me, it's okay. No, just know that, okay. And there's a prayer at midnight. Praise the Lord. And I know that Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Hallelujah. Let me just quickly, I think somebody sent it. I don't know whether he's sending it to me. Let me look at it. I think somebody sent it. Okay. Ẹnìkan, okay. Somebody said the testimony. Okay. This morning, this I say, "Good afternoon, sir. Okay, I've received my congratulation letter." Remember this morning, I said, congratulations. Say, "I received my congratulation letter. My daughter has been granted a resident permit." So maybe this morning, if people said it's not possible because we did not enter UK before December 2020, but God make it possible. You say, may His name be praised forever. Mo gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, that the blessing of God should follow you. That ohun ìyanu lórúkọ Jésù kó tẹ̀síwájú ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù, ohun ògo kó tẹ̀síwájú ní ayé. Olúwa kó ṣílẹ̀ nílẹ̀ ọlọ́ràá fún yín. Ohun ògo kó ṣẹlẹ̀. Let the blessing continue in the name of Jesus. In Jesus' name we pray. Remember, I say you can share your testimony at any time. You can send it. You can tell me you want to share your testimony. That's okay. You don't have to wait till first Friday of the month, not the last first Friday. So you can share it at any time. Hallelujah. And I pray that great thing will happen. Now, mo fẹ́ kẹ́ ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó ń wọ́mọ, ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó bá mẹ́ta ló ń fẹ́, sọ pé mẹ́ta ni mò ń fẹ́. Mo ti rí tọ́lọ́run ti dáhùn èèyàn lóhùn bẹ́ẹ̀ rí o. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo ti rí bí gbogbo wọn béèrè ohun tó ń fẹ́ lọ́lọ́run fún wọn. Hallelujah. So mo fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí agbára wà lọ́wọ́ rẹ̀, kó mú lé ọ lọ́wọ́ báyìí. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, "Olúwa, ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ nú ayé mi rèé." Má rò pé ẹ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tó sọ fún Ọlọ́run pé àmọ́ ti sọ́rí à pásítọ̀ ṣé bẹ́ẹ̀ pásítọ̀ yìí bó ṣe ń sọ̀rọ̀ ṣá. Nǹkan tí mo ti gbàwẹ̀ rí, mo ti gbàwẹ̀ ẹ̀, ṣé bí kọ́kọ́ ní kí n béèrè báyìí ní kí n béèrè ẹ ò ẹ jẹ́ ká dán wò. Ó ní dán wò kó sì pé rere lólúwa. Ẹ jẹ́ ká dán wò ní ìrọ̀lẹ́ yìí. Olúwa, bá mi ṣe nǹkan báyìí. Mo béèrè nǹkan báyìí, má fàkókò rẹ ṣeré o, béèrè lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ o. Olúwa, mo béèrè nǹkan báyìí. Olúwa, ìrànlọ́wọ́ báyìí ni mo béèrè fún ọ. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ìwọ Ọlọ́run májẹ̀mú tí kì í yẹ májẹ̀mú. Jẹ́ kí ohun tí àwọn èèyàn yẹn sọ yìí, mo fẹ́ kó lo agbára tó fi ń jẹ́ Ọlọ́run lórí ẹ̀. Thank you, my daddy. Oh, thank you, Jesus. Ọlọ́run, gbogbo ohun tí àwọn èèyàn yìí sọ yìí, mo fẹ́ kó lo agbára pé Ọlọ́run ni ọ́, pé kò sí anybody tó yẹ pé ó máa béèrè tó bá ṣe fún wọn. Ohun tó ń sọ yìí, wọ́n kàn sọ yìí, mo fẹ́ kó lo agbára pé Ọlọ́run ni ọ́ lórí ẹ̀, pé Ọlọ́run bó ṣe jẹ́ Ọlọ́run ni mo fẹ́ kó kọ̀ lo agbára yẹn lórí ohun tó sọ yẹn, pé kò sẹ́ni tó máa yẹ̀ ẹ́ lọ́wọ́ wò, torí kò sẹ́ni tó lè yẹ̀ ẹ́ lọ́wọ́ wò lórí ohun tó sọ yẹn. Mo fẹ́ kó wá ṣe bẹ́ẹ̀ fún wọn gẹ́lẹ́ bẹ́ẹ̀ pé à kò sẹ́ni tó yẹ̀ mí lọ́wọ́ wò. Ó bá ti bèèrè lọ́jọ́ ti pẹ́, ṣùgbọ́n pé mo kọ̀ dáhùn torí kò sẹ́ni tó máa yẹ̀ mí lọ́wọ́ wò. Olúwa, mo fẹ́ kó lo ọ̀rọ̀ agbára yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí pé kò sẹ́ni tó máa yẹ̀ ẹ́ lọ́wọ́ wò fún ohun tó ń béèrè yẹn, kó wá fún wọn. Jẹ́ kó wá ní ẹ̀rí. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn o. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe béèrè yẹn. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Gbogbo àkọọ́lẹ̀ pé kò lè ṣẹlẹ̀ mọ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Oh, thank you, my daddy. Ẹ̀jẹ̀ Jésù yí kúrò. Ó di mímọ̀ fún ọ láti òní lọ. Bẹ́ẹ̀ ni. Thank you, my daddy. Gbọ́ ohun tí mo gbọ́. Olúwa yóò gbé ọ dìde o. Olúwa yóò mú ọ kúrò níbi ẹ̀gàn rẹ. Ọlọ́run Ísírẹ́lì yóò sì ṣe ọ́ ní ògo ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àkókò láti fojú ríire yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ, ó ti tó báyìí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. So I think that is what it is. Olúwa kó yọ omi ẹ sí mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi ẹ lọ. Gbogbo àwọn tó gbé omi ẹ dání, ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́. Kómi ẹ kó mú ìwòsàn wá, kó sì mú ìyanu wá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So let us put in mind that by Thursday around this time, in about 7, we're going to pray. If I don't take much, because I know that you are going to work, ọ̀pọ̀lọpọ̀ ń lọ síṣẹ́, so but we go, but I want you to pray. So that's why I don't want to put a little strong effort in the morning section prayer. So that's why I say, if you don't see me in the morning, don't worry. It's okay. Just come in the evening or come at midnight. So that's why I'm saying that I probably don't come in the morning. Because I want you to focus on that moment. On àkókò tí mo fẹ́ ká gbàdúrà nìyẹn. So and when we finish, we can be back to our normal prayer. It's okay. So if you see me, if you don't see me, don't worry. Yeah, kò sádùúrà láàárọ̀ yìí. Àdúrà wà rọ̀lẹ́. Hallelujah. That's why I'm saying I probably don't show up in the morning. So because I want us to focus at that moment. Ẹ ká ṣe bó ṣe fẹ́ ká ṣe. So kí ìyanu lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Because I'm me. And mo ti gbàdúrà láàárọ̀. It's okay. I'm not saying it's okay. So ta lẹ́yìn ọkà akọ̀tì síbi kan. I want you to focus. Èèyàn láti give nǹkan kí èèyàn tó gba nǹkan. Oorun rẹ tó like yẹn.
Pé mi lè fórun mi ṣeré. Ọ̀tá náà tí mo fẹ́ pé ò lè fórun rẹ ṣeré náà ló fi ń kó ọ ní kúgbẹ́kúgbẹ́. Oorun yẹn wàá fi ṣeré lọ́tẹ̀ yìí so kí ìyanu rẹ kó lè jáde fún ọ. There's a sacrifice. Anything that has to come, there must be a sacrifice. Salvation did not just come easily for us. There's a sacrifice. Láyé tí yóò bá ń gbé ìgbé ayé láti sacrifice, èèyàn ò lè débì kankan. Sacrifice has to pay. There's a price to be paid. A price must be paid. So jẹ́ pé price tó máa pay pé kò give oorun kí ìyanu lè ṣẹlẹ̀. There's a price. Èèyàn kò lè gbáyé. Àwọn tó ń ṣoògùn gangan, wọ́n ń pay price o. Ẹni tó ń ṣoògùn, ẹni tó ń ṣe olúwẹ̀ gangan, ọ̀tá olúwẹ̀ gan pay price. Ọ̀tá yàn, ọ̀tá rẹ̀ gan pay. Ìwọ tó fẹ́ gba mọ́lẹ̀, tó fẹ́ borí ẹ̀, ò wá fẹ́ pay price. Never. Èèyàn lè ọ̀tá gangan pay price. Ọ̀tá èèyàn ó ń pay. Ó sùn, ó fò lóru. Ìwọ ń sùn, òun fò lóru. Ìwọ ń sùn, òun ń fò lóru. Ìwọ ń sùn, òun ń fò lóru. No, I'm not just saying that just for you to come. There's a price to life. Even, yeah, to everything in life, there's a price. There's a price. So someone has to pay it. Hallelujah. But Christ has paid the full of the price. You just have to believe. God bless you. Oore ọ̀fẹ́ Jésù lọ wá. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù kó pa yín mọ́. Kẹ́ ẹ ní ẹ̀rí kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ o. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.